Finally, finally, finally.
Here with me is live from Osun State, PDP presidential
Finally, finally, finally. Finally, finally, finally.
Hausa people dey say Atiku Okowa taking over finally. Yoruba people dey say na dem be best candidate yo. Igbo people power say Atiku Okowa taking over finally. Finally, finally, finally. Atiku Okowa taking over finally. Yeah. Ayosha dey say Atiku Okowa carry go. Tambuwal dey say Atiku Okowa taking over finally.
Finally, finally, finally. I think I'm taking over.
Finally. We are taking over. Abubakar dey say.
Kéde.
Ọ̀rẹ́ mi tẹ̀lé mi o, ká lọ vote o. If you vote well, you go chop well, you go think well. Make the poverty come pass o, come end. Problem we get for Naija, na him go finish the matter. The fuel matter, we go solve am. The killing matter, we go solve am. Security matter, we go solve am. Farmers go get fertilizer. Economy sef go better.
Vote Atiku Okowa.
Testing, 1, 2, 1, 2, 1, 2. Testing, 1, 2. Testing. Hello, 1, 2.
Ẹ̀yin Ọ̀ṣun pátápátá kíjọyọ̀ ìjọ̀wọ́n olùkà ṣàbáyín lọ́rọ̀ ṣàbáyín lálàáfíà ṣàlàáfíà lẹ́wà Ọ̀ṣun. Ẹ mọ̀ tẹ́ máa ṣe fún mi ní káde kálẹ̀ mọ̀ pé ọ̀dọ́ Àtíkù òkú àlẹ́wà o. Gbogbo ẹ̀yin tẹ́ ní fìlà ẹ ṣì fìlà sókè, ẹ jẹ́ kájọ kọ́ fìlà Àtíkù láyé gbé. Gèlè Àtíkù láyé wé ẹni jẹ́ ọba ọmọ sódà mẹ́fà. Ó yá, ẹ jẹ́ ká dúpẹ́ gbogbo yín jọ̀wọ́ olùkà ẹ jẹ́ dúpẹ́ náà. Ẹnìkan ló ń pè ní Captain Bature o NOS. Òun ló organize secretary national pátápátá. Ó ṣiṣẹ́ takuntakun. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ládì Gbọ́ra fíìmù wálewálé wálé Ládì púpọ̀ ayé ńlá. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ títí Àtìkù ìyá wa. Iye tiwa náà ní ilé ṣá o. Ẹ tún gbọ́. Ẹ gbọ́ ní tó kọ lọ́jọ́ sí. Tọ́sọ nípa ìbò Ọ̀ṣun ọmọbọ̀lá ọ̀ṣẹ́ gbọ́. Tọ́sọ pé ọ̀tẹ̀ yìí bíbo presidency yìí ó ti rí ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀dọ̀ Ọdẹ́mọ́lá làwa ti mọ̀ o. Àní bíbo presidency yìí ó ti rí nípínlẹ̀ Ọ̀ṣun ṣe wọ́dọ̀ Ọdẹ́mọ́lá làwa ti mọ̀. Ìmọ́lẹ̀ Dèmọ́lá Adélékè kọ́lọ́mbà mi gbà fún pátápátá. Ẹ jẹ́ ká lọ gòkè òkè la fẹ́ gbà báyìí. Ẹ má fi ṣeré kì í ṣeré. Àtíkù òkó wa ní ká dìbò wa fún gbogbo Ọ̀ṣun pátápátá. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ dẹ̀ máa ṣiṣẹ́ lọ. Àtíkù ń rí yín. Tán bá ti wọlé tán lágbára Ọlọ́wọ́n bá gbogbo wa la máa jèrè, gbogbo wa la máa jèrè iṣẹ́ wa. Ìyá wa ń bẹ níbẹ̀ níléṣà. Ó ti fẹ́ títí Àtíkù for over 45 years tó ti fẹ́ títí Àtíkù o. Kò fún ní divorce lẹ́tà, kò fún ní sẹ́kẹ̀rúkù, kò divorce yẹ, ó wà pẹ̀lú ẹ̀ for almost 50 years. Kẹ́lẹ́ mọ̀ pé yẹn dáadáa ni. Kìí ṣe Fúlàní tó sọ wọ́n bọ̀ láwọn ni. Fúlàní eléyìí ó fẹ́ràn Yorùbá, ó tún fọmọ Yorùbá títí Àtíkù àmì náà. Ìyẹn la fi ń ṣàdúrà fún gbogbo ẹni tó bá dìbò fún Àtíkù Abubakar o. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin sọ́màlè tó rọ́mọ yín bẹ lọ́dọ̀ ẹ̀. Inú ilé ẹ̀ ní gbogbo wa ń gbé o. Ó fẹ́ràn ọmọdé pẹ̀lú àgbà Àtíkù ní Àtíkù Abubakar o. Ó yá, ẹ máa dá mi lóhùn, ẹ bá mi pé ẹ kí n gbọ́ o. Ẹ bá mi pé ẹ kí n gbọ́ o. Ẹ bá mi pé ẹ kí n gbọ́. Ìbò ta lọ́wọ́ máa ní Àtíkù òkò wà ní. Ṣàtìkù òkò wà ní. 2023 yìí Ṣàtìkù òkò wà ní. Ẹ̀dẹ̀ ṣọ ó dájú gbogbo Ọ̀ṣun pátápátá. Adémọ́lá ti wọlé, Adémọ́lá ti wọlé. Àtíkù òkò wà ní. Àtíkù òkò wà ní.
Ọ̀ṣun ẹ dákun ẹ mọ́ gbàgbé o, kẹ mọ́ gbàgbé ọ̀rọ̀ tá. Ọ̀ṣun ẹ dákun ẹ mọ́ gbàgbé, kẹ mọ́ gbàgbé ọ̀rọ̀. Àtìkù lọ́mọ lọ́mọ láàrin èrò, òròmọdìyẹ láàrin fìlàyà orílẹ̀ ọmọ bóyá rọ́gẹ́dìtì ló sọmọ. Àtìkù lọ́mọ lọ́mọ láàrin èrò, òròmọdìyẹ láàrin orílẹ̀ ọmọ àbẹ́gbọ̀ rọ́gẹ́dìtì. Àtúkọ́ báyìí ọ̀rọ̀ tẹ̀ yí o, ìdìbò ọ̀tẹ̀ yí o, Àtìkù òkò àlọ́tẹ̀ yí o, ẹ jẹ́ kàn mọ̀ tó dájú. Ìbò ọ̀tẹ̀ yí o, Àtìkù òkò àlọ́tẹ̀ yí o, ẹ jẹ́ ká mọ̀ yẹn ó dájú. Àwọn Adégbòdù ìbejì wọn bẹ níbí, ẹ jẹ́ ká lọ jó wọn díẹ̀. Àwọn ọmọ Adégbòdù wọn bẹ níbí, àwọn náà máa lùlù báyìí, àwọn kọ̀ láwọn ẹ ò rí ẹ̀rí sí Ọlọ́run bá dókunlé.
We want them to be ginger.
Basman. Adegbodu twin, are you ready? If you are ready, please put your hands together for everybody here. Put your hands together very well. Ẹ pàtẹ́wọ́ dáadáa. That is, if you are happy to be here. So for the next 5-10 minutes, Adegbodu twin, are you ready? If you're ready, do something fast. Adegbodu twin, are you ready? Wow. If you're happy to be here, clap your hands. I didn't hear that. I said, if you're happy to be here, clap your hands. If you're happy to be here, clap your hands. If you're happy to be here and you really want to stay, if you're happy to be here, clap your hands. Adegbodu, are you ready? Our people are restless. People want to dance there. Àwọn èèyàn fẹ́ jó. Kò sẹ́ni tó fẹ́ jó náà. Wọ́n fẹ́ jó. Arabambi. Arabambi, where are you? DJ Bassman. Arabambi, please come over. I want us to do some more. It's like the Adegbodu twin are still getting fixing things. Are you ready? Not ready, okay. And hey, Arabambi is the son of the soil. If you don't know, Ọmọ Láràngún ni, show them more.
Ṣé wọn kọ́ wọn lárọ̀gún ni mí, ọmọ ajagun ńlá. Àní nílé ayé mi èmi ò lè ṣe o. Kírẹ́ ní tọ́lọ̀ gbéga sì máa dìtẹ̀ mọ́. Ẹ máa kọ́ èèyàn tó bá ṣe irú èyí, ìyá lójó nítọ̀hún o. Àtìkù náà bàtà, Àtìkù lẹ́ẹ̀ bàtà yóò ẹ ò lè jẹ. Ẹ tún pé nílé ayé wa àwa ò lè ṣe o. Kárẹ́ ní tọ́lọ̀ gbéga sì máa dìtẹ̀ mọ́. Èèyàn tó bá ṣe irú èyí, ìyá lójó nítọ̀hún o. Àtìkù náà bàtà, Òkòwà náà bàtà yóò wọn ò lè jẹ. Wàwẹ́ sóko bí èrè ni o, wàwẹ́ sóko bí èrè ni. Bẹ́yàn pé tẹ̀yìn pọ̀ jù torí Àtìkù Ọ̀ṣun. Bẹ́yàn bá pé tìyín pọ̀ jù torí Àtìkù, wàwẹ́ sóko bí èrè ni. Wọ́n ní kú, wọ́n ní rùn, wọ́n ní wọ́n lè dókítà nígbà kankan, á dàlé wọn lórí. Iṣẹ́ wọn máa dà lé wọn, iṣẹ́ wọn máa dà, iṣẹ́ wọn máa dà.